Àgbàlá Gabriel, Ọlọ́run tó bá lè rí mi lò bẹ́ẹ̀, fine. Tó bá lè rí mi lò, lò mí láti máa kún lọ́wọ́.
Kún lọ́wọ́, support.
Máa lò mí láti
Láti bí ẹnikẹ́ni ṣubú.
Èròǹgbà ọkàn yìí, ọkàn lọ́nà, it's your mindset ló máa determine iṣẹ́ tó lọ́ máa fi ẹ́ lò.
Hey, hey.
So sir, I'm just gonna admonish you.
Thank you, sir.
You are loved.
Thank you, sir.
Ṣé ẹ get me? Ó possible get you lọ́kàn rẹ pé, "God, why me?" Ẹ má sọ pé "Why me?" Torí pé ẹ̀rí ìdojúkọ ẹni ẹ̀rí hàn tó yẹ kó máa dúpẹ́, tó wá ṣe tánọ̀dì. Má sọ pé "Why me?" Jésù náà
Ayọ̀ mi. Àmín sir, àmín sir, àmín sir, àmín sir, àmín sir. Iná yìí fún mi náà. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ah, ẹ̀rọ sir. Mo dúpẹ́ lẹ́sìn. Ẹ ká lọ, báwo lè ní kò ní rìn yín? Ẹ kí àwọn èèyàn nílé.
Ah, kí gbogbo ojú tí ó wà. Mo fẹ́ fi àsìkò yìí tẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo àwọn tí Ọlọ́run kádàrá tí torí orí ọ̀fẹ́ làwọn náà rí gbà. Torí tí ẹ bá wálé ayé, tó bá ní orí ọ̀fẹ́ àti lè máa lọ́wọ́ sí nǹkan tó mọ̀ pé nǹkan Ọlọ́run ni. Kí là ń pè ní nǹkan náà? Mo ní pé a bá rí humanity, torí ohun tèmi love, èmi ò ní parọ́. And what I see in your ministry is humanity. Ẹ̀jẹ̀ máa ń sọ ọ̀rọ̀ pé humanity is the greatest religion. And mo lérò pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹ ẹ̀ tí ẹ̀ wo ẹ̀sìn wọn lẹ́nu yìí. Because èmi take time láti study. So you didn't start with ṣé Muslim ní náà àmì lọ́wọ́, ṣé abọ̀rìṣà ní àmì lọ́wọ́, ṣé no, you didn't start with that. You choose to like Ọlọ́run fi mí sílẹ̀ because mi ò ní parọ́ fún yín, Amẹ́ríkà, London, táwọn èèyàn sọ pé, ah, mo ní wọn ò ní ṣọ́ọ̀ṣì tó wa, wọn ò gbọ́ lọ́run gbọ́ tó wa, wọn ò sẹ́ lọ́run tó wa Nàìjíríà, báwo ni wọn bọ́ ṣe ń lọ tí ò sí gbogbo nǹkan? Kò ń ṣe nǹkan méjì, kò ń ṣe pé wọn kì í sin Ọlọ́run. Ohun tẹ́yìn ṣe lọ́mọ tó jẹ́ kéde fi dá yín mọ̀, òun ni wọ́n fi ṣáájú ẹ̀sìn wọn.
Humanity.
Humanity. Ó ti ń tà because kò yí kò rọrùn láti rẹ̀. This is a combatant. Máa sọ fún gbogbo àwọn tó kí ẹ̀ láti lẹ́sìn. Kò ń ṣe salary tí sójà ń gbà, ọlọ́pàá ń gbà. Òun ni ó ṣùwọ̀n tó fi lọ́wọ́ fi ẹ̀mí wọn lẹ̀ láti máa dáàbò wa.
Hey, ìfẹ́.
Ìlú àti ìfẹ́ àwọn pé now tá a bá ṣe, ta ló fẹ́ ṣe?
ọmọlàkejì pé
Ṣára Ghana àbára Japan ló máa dáàbò bo àwọn.
Ó tiẹ̀ kó àwọn kì í sówó náà tiẹ̀ máa bí that love wá ti di látàárọ̀.
That is the
Tábà ní wọn lọ lálẹ́, wọn lọ lé nìyẹn.
So ẹ wá wo orú yàn yẹn, wọ́n wá di pé wọ́n wá ń sọ̀rọ̀ salary, wọ́n wá ní ẹ nítorí salary yẹn ló So basically, the essence of life is tí wò bá lè ṣe, tó bá rẹ́ni tó fira ẹ̀ sílẹ̀, tó dàbí pé òkè ẹ ṣe vessel rẹ̀, ẹ jẹ́ ìyọ̀ǹda, let me coordinate for you.
That love. Àwọn ṣe dúró.
You are both on the same ship. Ẹ jọ ń jẹ́ iṣẹ́ Ọlọ́run, you are both answering the call of humanity. So I am deeply, deeply grateful, sir.
Thank you, sir.
And
Thank you, sir.
And nígbà tí mo wá wo gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀, mo wá wò báyìí pé, ah, ṣé gbà tí nǹkan wá di kó wá wọ́n gbọ̀ngàn, mo wá Mo wá view what you have been doing.
Tẹbi tí ebi gidi.
Ṣé àwọn kan ti wà tó jẹ́ pé ohun tí àwa pèlè bíi ni wọ́n ti ń là kọjá tẹ̀ tí ń sort problem wọn tó ṣe wá tí ọ̀pọ̀ wá ṣe ń fìlì sí.
Bẹ́ẹ̀ni.
So I just have to pray. Torí èmi lè máa àdúrà mi lè máa ní weight, but Ọlọ́run mọ orí ọkàn mi. And nígbà tí mo fi àtẹ̀jíṣẹ́ tí mo kọ sórí social media nígbà yẹn, mo kọ́ láti inú mi because kò sẹ́ni tó tì mí láti ṣe. Ọlọ́run mọ̀ pé tó bá yẹ kó mo ní o pé mi ò ṣe, mo ń ṣe o, mi fi kékeré mi ṣe ni ẹ̀kí ọ̀sán torí àwọn olúwa tẹ́ pé tí mo bá múlẹ̀, tó bá rí pẹ̀lú orúkọ yàn tó bá ní àti ìrìn àbáyé. Àwọn ọ̀rẹ́ pé ah, mo fi tọ́ ọ dárúkọ pẹ̀lú ẹ̀ kó mọ̀ sí owó lórí múlẹ̀.
Ẹ̀rọ ìfúnlẹ̀ yìí.
So màá kọ́ lo orúkọ ẹlòmíì ṣe torí mo báyìí pé ẹwọ kọ́tẹ́ mi ṣe, mo ní láti support.
Ẹlòmíì báyìí, báyìí.
So sir, ilé àtọ̀nà yóò ní dàrú.
Àmín lórúkọ Jésù.
And
Amen. Amen. Amen.
gbogbo àwọn tẹ́tí dùnú, pàápàá àwọn tó jẹ́ pé wọ́n ti lose hope, because ohun tẹ́ ń ṣe normally ní fẹ́ kí ìjọba fún ẹni serious support. Tọ́wọ́lẹ̀ tí wọ́n sọ pé ìjọba, I mean those people that have means in government, but Mo dúpẹ́ lọ́wọ́ pé àwọn tí wọ́n sínú gọ́ọ̀mẹ̀ntì, tí wọ́n sínú ìjọba, wọ́n rí ohun tẹ́ ń ṣe, they were giving that support. Wọ́n ń sin Ọlọ́run látara ní àtàrà tí ẹ̀rọ lọ́wọ́. Gbogbo wọn yẹn kẹ̀lẹ́ rí, Ọlọ́run ò ní fi ìbànújẹ́ sọ̀rọ̀.
Àmín, àmín, àmín.
So I am seriously, mo feel pain táwọn èèyàn go through àti nǹkan wọn wọ́n tó pariwo síta ìsọ ìmọ̀ wáyé pé ṣèbí èèyàn kan ló ti ń rìn táwọn èèyàn là kọjá tó dẹ̀ ti ń sọ̀tẹ̀.
Hey.
Ah, some of my colleagues are even with this person. Báwo ló ṣe fẹ́? I just, whatever I have, let me just go there. I need to go and support, I need to go and encourage this. So ẹ mọ̀, mo ṣe àwọn try láti mo address yẹn tí mo ṣe à ń pe nọ́mbà tí mo rí bẹ́ẹ̀. Àgbàlá Gabriel, I will just have to get to this place. So Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín sá.
Amen.
I want to say thank you, thank you so much, thank you. Gbogbo àwọn tó dẹ̀ dúró tì yín náà, I am grateful to all of them. Oye yín kò ń ṣe pé tó ń ṣe fún àwọn colleagues ànìkan, tó ń ṣe fún àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tèmi. Àwọn èèyàn jẹ́ pé oore téèyàn máa ṣe tó jẹ́ pé ẹni tó ṣe fún òní sọ thank you tí ò ní mú ẹ̀. Tó pé bá kọjá lẹ́gbẹ̀ẹ́ kò náà ṣe bẹ́ẹ̀ lẹ send 2 million sí mi tí mo fi ṣe surgery tí ò ní dà ìyẹn lórí. Kò tí yẹn mo ti ẹ mọ̀ oríṣiríṣi nǹkan.
Yes sir, yes sir.
Mo kọ́dà ṣe ẹ̀yà sáré fún ilé láti ilé ìsọ, but because I always like to give instances. Tí máa ń travel, officer, I made it a point of call pé tí máa ti ń drive ní highway, bóyá mo lọ location àbí mo lọ ṣe MC, tí máa ráwọn tí máa ráwọn ìbá dúró tí wọ́n tó ń juwọ́lẹ̀, mo ti wà condition yẹn rí.
Hey.
Màá dúró, màá gbé àwọn. Tí máa rí sójà, ọlọ́pàá, it's compulsory. Èmi ni màá tún lọ bèrè lọ́wọ́ wọn pé, "Do you need a lift?" And I know you ṣe fẹ́ ṣe escort ni, because I really tell, ah, ọmọ yẹn náà actor, èmi àṣẹ trust mi, àṣẹ wọlé. Ṣe àpé mi àwọn ìwà ṣe kí mi má trust ọlọ́pàá kí wọ́n máa gbé wọn, but àwọn ọlọ́pàá náà wẹ̀ pé ọkọ̀ dédé stop ọkọ̀ tó wá lójú mi náà, wow, wọn bí. Then the point is, at the end of the day, àṣé mò ń ṣe àṣeyẹ.
Hey.
Sir, mo travel ní 2019 lọ sí America my first time. So ẹni tí wọ́n fẹ́ lọ bá ní Maryland, ó ti sọ fún àdírẹ́sì ilé mi rẹ̀. Mo bá wọ coach, mo dé Baltimore, mi ò ibi tí wọ́n wà, Hyattsville, another one hour plus síbi tí mo lọ yìí. Mo ṣe bọ́lẹ̀ tí má fún ẹ fans mi ẹ ládírẹ́sì pé, ah, bí tẹ́ ń lọ sí jìnnà.
Hey.
Ó bá pè cab fún mi lálàkọ́, ó ní kọ́ máa gbé mi lọ́bẹ̀. Pé ṣé mo lẹ́ni tí mo àwọn mọ̀ pé mo bọ̀. Number one nìyẹn. Nígbà tí wọ́n á déwájú ibẹ̀, ẹni yẹn ti sọ fún ìyàwó ẹ̀ pé èèyàn báyìí báyìí bọ́ bá mi ṣílẹ̀kùn fún ìyàwó ti gbàgbé sọ̀rọ̀.
Nùzù.
Àyànà báàgì méjì, first time in America. Mo wá tẹ bẹ́ẹ̀lì tẹ bẹ́ẹ̀lì, wọn gbọ́. Mo wá tún wá bọ́ sórí social media, mo ṣáà rí lára fans nǹkan tó náà wà Maryland. Ó ní ok, ibi tí mo wá ń jìnnà pé kí n ṣáà wá bá ṣe dé ọ̀dọ̀ òun ò ní mọ́tò, òun náà ṣẹ̀ ń struggle ní l'Amẹ́ríkà. Ah, wọ́n náà má bẹ̀rẹ̀ sí wọ́ báàgì lọ. À ń sọ̀rọ̀ past 11 lálẹ́.
Hey.
Mo lọ báyìí, mo padà pé ìwọ náà mo fẹ́ pè ẹni tó ẹ̀kọ́ mi láti Baltimore wá sí ibi tí mo wà yẹn, mi lè pé mọ́.
Hey.
Báwo tẹ̀sí pé lára àkọ́kọ́ tí ó ti pè padà yẹn náà pé ẹni ẹlẹ́ni ìyàwó níyàwó ni. Ṣé àwọn ibi tí mo ti ń lọ yẹn, èèyàn kan ti rí mi. Wọ́n á sọ fún àwọn tó jọ wà pọ̀ pé, "Hello, excuse me, young man." Mo ṣe drive wá bá mi yẹn pé, "Are you stranded or something?" Well, that is the exact word. I'm stranded.
Stranded, yeah.
And young man, okay, what you gonna do? Because I saw you, and this my friend, my husband, right, okay, the husband of your fiancé, he's having his birthday today. He said I should look at you, that you're stranded. Okay, thank you. And so where you going? What's going on? I mean, I came to meet my brother, but I think, I don't know what happened. But I mean, okay, sorry, can I have your address? Which is sorry, map there. He said, where you going? If you try this, you don't get shot on the road or they rob you. You have 26 minutes to where you're going. It's far, man. Really? Ẹni tó fẹ́ tó ní kí n máa bọ̀ ní o. Ẹ̀rọ tí mo lọ báyìí. Fan tí mo fẹ́ lọ báyìí, òun bá gbé mi. Òun bá tún ní kó
Pé kẹ́ mọ́ tún lọ bẹ̀rẹ̀ rárá pé bẹ́ẹ̀.
Òun bá tún pé káàpù mi kò sí owó lọ́wọ́ òun.
Ah.
Òun ṣẹ̀ dé ní Amẹ́ríkà ni. Pé ṣùgbọ́n tí bá lè find way mi wá sí ibi tó wà.
Wá síbẹ̀ yẹn, pé bẹ́ẹ̀ láti náà rọ́.
Báwo ni mo ṣe fẹ́ débẹ̀?
Ah, Jésù.
Ẹ wá wo oore tèmi tí máa ń ṣe tí máa gbé àwọn èèyàn.
Lẹ́yìn lójú ọ̀nà.
Tẹ́lẹ̀ ká àwọn èèyàn sọ pé yé ṣe mọ́, tí máa fi sórí social Facebook nígbà yẹn pé, ah, I'm happy I carry some police officers. Àwọn mi àkọsí message mi ló gbé ń jọba yìí. Màá ní ṣọ́ra o, it could be dangerous to you. Àṣẹ danger bẹ̀ ni oore tí mo ṣe máa bá pàdé. That day is when my father would have lost me.
Hey.
Tèmi tó lọ́nà wò fi ewu tí màá là kọjá ni. Ẹ wọ́n káwọn orin kan wà tẹ́kọ́ náà máa ṣe wàá ti ṣe sẹ́yìn. Kí ẹ gẹ́tì mi, ewu tó o bá là kọjá, orí ọ̀fẹ́ tọ́lọ́ wá sílẹ̀ fáwọn tó ń ṣoore tó ń ẹ̀pọ̀ àwọn èèyàn through platform yìí. Òun ni pé Ọlọ́run máa mọ̀ mọ̀ nínú agbára ẹ̀ tó bá ti ṣe tán, á wá mú ewu ńlá, á gbé fún wọn, kò lẹ́ni fi hàn.
Náà pè ní ogun àtẹ̀yìnjà tọ́lọ́, àwọn ogun tẹ́yìn òrí.
Tọ́lọ́ máa bẹ́ẹ̀ jà.
Tẹ́yìn òrí tọ́lọ́ máa ń jà.
Ó yẹ yín, tọ́lọ́ máa bẹ́ẹ̀ yàn jà. So that was a miracle.
Bí Ọlọ́run ṣe bó ṣe kó tiẹ̀ kéré, because you can imagine with two bags gọ́nà báàgì kẹ̀lẹ́, táyà kan ti fọ́, because ó ti fọ́. So àgírí gan mo fi wọ́n yẹn kí wọ́n á ní mo fẹ́ wọ fún mi tiẹ̀ lè mọ bó ṣe máa débẹ̀. I don't, èmi ò ní káàdì Amẹ́ríkà, mi ì ní bó ṣe máa pe cab. Ẹni tí ó wà ní òun olówó tóun lè fi pe cab, òun ṣẹ̀dá Amẹ́ríkà náà ni. Òun kọ́, òun náà squat lọ́dọ̀ yàn ni, but òun sì lè gbá ẹ tira tílẹ̀ máa fi mọ́, torí kò ní da kí star tóun jẹ́ fan ẹ̀ kó wà ń ta nínú òtútù. Bí Ọlọ́run ṣe ṣe àwọn fún yẹn wá gbé mi láì mọ̀ èdè tó wá pè ní tí mò ń lọ rè. Kí ni ẹ máa jẹ́ kí n ké gbogbo wa? Wọ́n ní, "Thank you for trusting us to help you." Mi ò gbóyìnbó yẹn nílé ayé mi.
Thanks for trusting us. For trusting us
Pé wọ́n dúpẹ́ lọ́wọ́ mi pé trust àwọn tí mo gbà wọ́n gbọ́ láti ràn mí lọ́wọ́, oore tó jẹ́ pé mi mú wa mi o. Àti mi ì lè ráhùn fún yẹn mọ́. Ṣùgbọ́n má kàn ń gbàdúrà pé tó bá pọ̀ la tó máa pàdé o. Òyìnbó wà láàrin wọn, dúdú ní girlfriend yẹn, the other guy is also dúdú, òyìnbó méjì. Kọ́nà bá mi máa tó máa ṣe àtọ́nà wọn kọ́ máa pàdé dà. Wọ́n gbé mi lọ sọ́dọ̀ ẹni obìnrin tí ó gbà mí sílé. Ìgbà tí ẹni tí wọ́n wá lọ, wọ́n ṣẹ̀ wá ní break níbi iṣẹ́. Bó ṣe wo fóònù ẹ̀ nìyẹn. Ah, security ẹ̀ ẹ kí ló ṣe mo lọ àti wọlé, mo ní wọlé kẹ̀. Mo ti ah báyìí báyìí ṣe lórí mo kú o. Ó ní yéé sókò sílẹ̀ mo fẹ́ ní wọ́n ní ah, ó ní bóyá ó ti sùn lọ, ah, ó ti máa logun, ah, ooo, ṣé ó pẹ́ kó wọn tó dé ni? Wọ́n ní Baltimore ni mọ́tò ń gbé mi bọ̀. Èmi mọ̀ pé àwọn àti mo ní máa débẹ̀ yẹn, ó yí mo ìwà Baltimore. So èmi kàn sí pé mo bọ̀ Maryland, máa dé ní 8 o'clock, 8 o'clock mo ṣe wà Baltimore. So bí kí n tó rí cab, kí n tó ṣe gbogbo ẹ̀ kó tó gbé mi débẹ̀, mo ti lò bí another 2-3 hours. Bí mo ṣe miss sister tó fi sùn yẹn, ẹni yẹn ṣe wà, bàbá yẹn ṣe wà gbé mi ní ilé fan yẹn. You understand? So these things is the spirituality controls the physical. And most of the things tí èèyàn bá ṣe, you're trying to help those that ẹni ò ní padà sọ thank you àbí kò lè rí ẹ kó tẹ̀ kó lọ ṣe. They are spiritual things that every human being must engage in. Ẹni pé charity pọ̀ jù nǹkan tó yìnbọn ṣe. Èmi ò lè ṣe wà mi ò mọ̀ yàn ṣe kà fún. Wọ́n wá ní lórí social media, wọ́n ní fẹ́ kàkà fún èmi rí. Mi ò mọ bọ́ yẹn ń ṣe ìbàjẹ́. Mi ò mọ. My own is let me speak my truth, let me help those that I can help. I mean, they won't pretend. Because máa ń believe pé kò sára tọ́lọ́run lè fẹ́ anybody dá. Kọ́nà máa fi wá dára rẹ̀.
Àmín.
Ṣùgbọ́n tó bá dé stage kan, like my mother raised me, wọ́n kọ́ mi, ó ní tó bá ti dé stage kan, tó bá ti sọ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó ní tó bá tún wá le jù, ó ní sọ pé kọ́nà ń bẹ ṣẹ́ mi wò lára ẹ̀. Ó ní o ò ní rí wàhálà sáà, àfi tí o bá ń ṣe nǹkan with clean heart, tó bá kù díẹ̀, ọmọ olóore jì sí kòtò.
Hey. Hey.
Sáà kọ́ pé 500, kọ́ pé 500, ẹni tó máa kú ló máa kú o, ẹni tó máa kú ló máa kú. Sáà àwọn tí ò mọ̀ ní o mọ̀ pé ẹni bá fèsì ròyìn, ẹ̀bìtì ńlá ni. Bó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ìjọba, bó jẹ́ olówó, bó jẹ́ ọlọ́rọ̀, bó jẹ́ tálíkà, ló kọ̀ wóoru yín tí ò wo ìrìn àjò tí Ọlọ́run sọ di ìrọ̀rùn fún yín, tí ò wá ìpè ṣé èèyàn kọ́ máa rí jí lára gbé wọ́n láwọn kọ̀ gbé mílẹ̀ kí bẹ̀rẹ̀ sí ẹni tó bá ní pẹ̀lẹ́ kọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ lọ. Your inner spirit must be submissive to God. Ọlọ́run ẹ̀ pé mo bẹ́ẹ̀ ni ṣe ń ṣe àníyàn ohun kó máa ṣe, then I want to pass through this person, mo fẹ́ lò ẹni tọ́lọ̀ wá ń lò lọ́wọ́ ló fẹ́ dojú ìjà kọ. Ah, ní ẹ̀sà mo lè kọ́ ọmọ mi nítorí ẹ̀ kí n bá ń di pé ẹni tó ń ṣoore fáwọn èèyàn ló wá ń ṣe felinge felinge ló fẹ́ kó ṣubú. Ní ìfẹ́ mú àṣìṣe onítọ̀ ó dà, ó ti kọjá agbára ẹ láti sọ pé mo fà á lọ, má fa onítọ̀ lọ́nà lọ́wọ́, ó ti kọjá agbára ẹ. There are some people you don't try that. Ẹ ti get it? Because tá máa fi kú, tá máa fi dọ́run, kò sẹ́ni tó máa rọ́ lọ́run. God will walk into some people.
Ẹ bá tún bẹ̀rẹ̀ sọ̀sà.
Tá máa fi kú, tá máa fi dọ́run, kò sẹ́ni tó máa rọ́ lọ́run.
Tàbí kú.
Ọlọ́run máa wọnú èèyàn. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe fún èèyàn, èèyàn ló máa wọnú ẹ̀. Ọlọ́run wá wà ní ó ń ṣiṣẹ́ lọ́wọ́, mo wá ní bẹ́ẹ̀ ṣe ṣe lánàá, ó bí mi nínú àbẹ́ ṣe ẹ bẹ́ẹ̀ ṣe tẹ̀ mọ́lẹ̀. Kí ló dé tí mo dúró pé ẹ ti ẹ̀ tún tẹ̀ mọ́lẹ̀ ẹ tọ́lọ́run lọ́wọ́? If you press me, I will be happy. Nígbà tí èmi wà pẹ̀lú àwọn ọ̀gá mi, àwọn bá ṣe owó ẹ̀, tó bá sọ̀rọ̀ sí mi àbí tó bá bínú sí mi àbí tó ṣe ọ̀rọ̀ ṣe pẹ̀lú mi lè wá dùn. Because apọ̀ tó ti ẹ̀ dábọ̀ tó ti ẹ̀ rí rá ọ̀ ti ẹ̀ rí pé wọ́n wúlò.
Náà dámọ̀.
Ẹ fi mi táwọn yẹn tún máa ẹ mọ̀ kó tó tún fọ́nì jù, àwọn yẹn tún fẹ́ máa gbá clean pẹ̀lú àwà tó rọ́ ni pé wọ́n ní ọ̀gá.
Ìwọ náà láìkì.
Ìwọ ló dábọ̀. So ṣé mi ẹni ọmọ wa bá mi tí màá máa bínú, mo dẹ̀ fẹ́ ga. Òun ló fi jẹ́ pé at the end of the day, ìjọ tí bàbá ṣe tọ́ ẹ báyìí pé àwa ní Amẹ́ríkà, Báyìí wọ́n ní, ah, inú àwọn kan máa ń dùn wípé táwọn bá wùwà tí wọ́n kọ́ dọ́dọ̀ àwọn pẹ̀lú ọ̀yá máa lọ àwọn àṣìgbà kan ìrọ́sẹ̀ wípé ìfẹ́ yẹn mo retain ẹ̀, pé mo wá ń ṣe eré níṣojú àwọn, even táwọn bá tiẹ̀ wá padà pé Ọlọ́run jẹ́ káwọn kó bá yọ kọ́lọ́run jẹ́ káwọn wà òkè, pé the fact pé mo ṣe eré lójú àwọn is enough a joy for him, because táwọn bá rojọ́ kò mọ̀ kankan ìjọ àwọn bàbá wí ìjọ ọ̀yà gbà gbàgbà ara gálà àti ọ̀tà báyìí báyìí ẹ̀ tí ọ̀nà sáà, and then you are able to endure all that. Kò sí jọ́ tó gún parí ẹ̀ gẹ́tì mi, torí mo fẹ́ kó wà ní record mi. Kò dẹ̀ síjọ́ mo ní ẹ àbúyẹ̀wò mi dáadáa sà, àwọn bá bẹ́ẹ̀ ni tó bá gbogbo àwọn olè dúró àti lọ. Àwọn ò ní yọ̀ǹda látọkọ̀ àwọn pé àìsíkì tó wà lára wọn, Ọlọ́run yọ̀ǹda ẹ̀. Ọmọ wa wàá tẹ̀ lọ́gẹ̀ ẹ̀ ní stage kan, àti àṣìṣe ọ̀gá àti dáadáa ọ̀gá àti àìdá ọ̀gá, wàá dẹ̀ máa sọ di ìdùnnú àtàdúrà débi pọ̀ ọ̀gá yẹn wọ́n báyìí pé Ọlọ́run àní agbára tó wà lára mi, mo fẹ́ yọ̀ǹda ẹ̀ tí má máa lọ, mo fẹ́ yọ̀ǹda ẹ̀ fọ́mọ. Ọlọ́run dẹ̀ mú lára Isaac tí àdúrà Ṣé Ọlọ́run, ṣé Elijah ò bá Elisha wí ni?
Bá ń fún ọmọ yìí. Ah.
Ṣé kò ní kó ẹ̀ tí ọ̀sán nígbà tó sọ pé kí ló fẹ́ gan? Ah,
Padà lẹ́yìn mi, ó ń trouble mi náà.
tó bá jẹ́ àwọn ọmọ sí ni àwọn ọmọ social media.
Ẹ láti padà.
Mo ń tẹ̀lé láyé lọ́lẹ́ ní padà ẹ̀ wá padà tó bá sí ẹ tí mo bá ṣe, Ọlọ́run á ṣe. Ọlọ́run, ṣé Ọlọ́run ló fi bẹ́ẹ̀? Ọlọ́run wà lára Elijah onítọ́lọ́wọ̀ bá ṣe ṣe tí Ọlọ́run ṣe tó wá kó lára Elijah lọ bùbá lọ lórí ẹ̀. Ó ti pàdánù ẹ̀ yẹn. Ìjọ tó bá sọ pé ẹ tẹ́pà ṣe, Ọlọ́run á ṣe. Bọ́n tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó mọ̀ pé mi Ọlọ́run mo ṣe, èmi dẹ́nu wà pẹ̀lú ẹ̀.
Èmi náà mo wà pẹ̀lú ẹ̀.
Ó wá ní- Ó wá ní tí kò bá ṣe, Ọlọ́run á ṣe.
Ó pín mi sí méjì.
You are speaking to O ti ta Ọlọ́run dànù yẹn.
You are speaking to God directly.
Wọ́n wá lọ wá ń bò mí.
Wà ní rí.
Àwọn yìí tiẹ̀ máa ń lo short cut.
Ee, jọ.
Ẹ jẹ́ ọ̀sán. So I am saying all this because so that you understand my standpoint and why I'm here. So ẹ lọ́wọ́ láìpẹ́, why is he here?
Àwọn èèyàn ti ń béèrè pé Ibrahim, Ibrahim bíbá yẹn.
So normally tọ́lọ́ máa kádàrá pé tí bá wá bí ìrànlọ́wọ́ fẹ́ bá wá. Ẹ mo kàn ẹ sà kò mí tó bá kọ́ lọ́n kádàrá pé wíwá mi, but Ọlọ́run kádàrá pé ọpẹ́ ni màá wá dú.
Ee, ee.
Ọlọ́run kò kà mí àwọn tó máa bú yín lẹ́yìn.
Thank you.
Tọ́lọ́ bá kà mí àwọn tó fẹ́ sọ mí dídàkudà, á kà mí àwọn tó máa bú yín lẹ́yìn. Bó de àwọn máa gbègùn torí tọ́lọ́ fi ń ṣe kí ló tí mi ò ṣe tọ́lọ́ ò ṣe lòdì torí mi sí position yẹn. So gbà tọ́lọ́ wá lóyìn wá jókòó pé tọ́lọ́ ń lò lè fẹ́ máa bring down fún máa sọ̀rọ̀ sí. Èmi lẹ́yìn máa gbọ́ Ọlọ́run mi fẹ́ mi sẹ́yìn o. Ọlọ́run máa lò mí fún yẹn o. Tó irú bó ṣe lu Àgbàlá Gabriel, Ọlọ́run tó bá lè rí mi lò bẹ́ẹ̀, fine. Tó bá lè rí mi lò, lò mí láti máa kún lọ́wọ́.
Kún lọ́wọ́, support.
Máa lò mí láti
Láti bí ẹnikẹ́ni ṣubú.
Judas Iscariot, ìran díran tí bọ̀ ní ìsìn.
Wọn bọ́.
Torí àwọn ẹgbẹ́ tó kí ló dé fún òun wá lò fún àtàkì, kí ló di lórí èlò owó ọ̀hún gbọ́n padà.
Owó ọ̀gá kò padà náà.
Kò rí lò.
Kò rí lò.
Nítorí bàtọ́ tí ń sọ yẹn, ká ló tètè mọ́ ni kó tètè sọ lọ́run pé wọ́n lóhùn mo túbà ó, má jẹ́ kí n jẹ́rú iṣẹ́ yẹn lọ́hùn. Nǹkan tó ń sọ yìí, ah, mo wá tẹ̀lé ẹni Jésù, má jẹ́ n jẹ́rú iṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ kó ṣe dandan, Ọlọ́run á tún òkè wọ́n ti gbà kó o fẹ́ jẹ́rú iṣẹ́ yẹn, ó dẹ̀ pa fún ó pẹ̀rọ fún àtinú ẹ̀dá, then I will use another person. Ẹni tó bá tún dilẹ̀ bẹ́ẹ̀ tí yóò fẹ́ gbà fún òun Ọlọ́run, òun ló máa lọ lò. Ṣùgbọ́n pàtó ti gbà tó sọ pé òun ò fẹ́ jẹ́rú iṣẹ́ yẹn, I will use it. Ṣùgbọ́n kó kọ̀ èròǹgbà ọkàn lọ́lọ́run. It's your mindset ló máa determine iṣẹ́ tó lọ́ máa fi ẹ́ lò.
Hey, hey.
Mindset yẹ èmi sì mi ò ń ní tíátà, kò sẹ́ni tí mo rí pé tàbí lè tó ń ga tí ló ń bí mi ẹ kí lè ṣe tó ń sọ sí ayé ìgbà kan mi gan wọlé ìdúró tíátà tẹ́lẹ̀ bá ní ẹ̀ Ẹ lè bá ní ẹ̀ máa bá mi bẹ̀, tẹ́lẹ̀ bá síkì èmi lè máa bá bẹ̀, tẹ́lẹ̀ bá ṣe kí nìkan èmi lè máa bá bẹ̀.
Lẹ̀ wẹ́lẹ̀ jùlẹ̀.
And I was so there, and at the end of the day, nígbà tó ń gbìyànjú tó ń rò pé kí ló ń ṣẹlẹ̀ gan sí èèyàn, ogun ńlá wá dìde sí lọ́nà mi rí scratch nítorí gbogbo nǹkan tí mo ṣe, iṣẹ́ tọ́lọ́run rán mi. If you answer the call of God, tó bá ń jẹ́ṣẹ́ yẹn, whoever tó bá dìde ogun, àwọn ló fẹ́ fún ní ọgbọ́n ìwúwe. Kò bá jẹ́nu ẹbí ẹ̀, ojú ẹ̀ báyìí lọ́wọ́ máa ṣe lẹ́yà. So sir, I'm just gonna admonish you.
Thank you, sir.
You are loved.
Thank you, sir.
Ṣé ẹ get me? O possible get you lọ́kàn rẹ pé, "God, why me?" Ẹ má sọ pé "Why me?" Torí pé ẹ̀rí dojúkọ ẹni ẹ̀rí hàn tó yẹ kó máa dúpẹ́ tó wá ṣe tánọ̀dì. Ẹ má sọ pé "Why me?" Jésù náà free.
Yes, sir.
O ti yẹ so ntẹ máa ṣe tàbí ẹni pé ẹ tún bẹ̀rẹ̀ sí dúpẹ́ sí pé ohun tó máa mú mi kí wá change Ohun táráyé máa gbélé mi lọ́wọ́ tó máa mú mi change iṣẹ́ àti májẹ̀mú tọ́lọ́run ti gbélé mi lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ rí.
Yes,
Àdúrà yẹn èmi dẹ̀ pray fún yín. I've been praying for you before I even got here. Because if you stop doing what you are doing, Ọlọ́run lè kọ́ṣẹ́ sí lọ́wọ́ yẹn. Ẹ̀ ní kọ́ṣẹ́ sọ́nà lọ́wọ́ yẹn.
Àmín, àmín, àmín.
Majority are expecting and wanting the government to do what you are doing for them. Wọ́n dẹ̀ ń dojú ìjà kọ ìjọba torí ohun tẹ́yìn ṣe, ìjọba ò ṣe. They are expecting. Wọ́n bọ́ta nínú oòrùn, nínú òjò. Ah, ẹni ló máa ṣe báyìí. Wọ́n wo ẹni tọ́lọ́ fẹ́ lónìí. So ẹ̀yin tọ́lọ́ wá pè, tẹ́ wá volunteer, tẹ́ wá ń ṣe, I should not wish that you go down. Who is that government official that wants you to go down? Who is that lawyer? Who is that man of God? Who is that man of Satan? Èṣù bọ́ ò lè fẹ́ kẹ́ ṣubú. Àwọn èèyàn ló máa lọ máa disturb èṣù pé lomi láti gbẹ́nu ṣubú náà ṣó fẹ́ pa òun, torí Ọlọ́run agbára mi ò débẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ lọ ṣe lọ fèsì fún rẹ̀, má lè má lórúkọ mi lọ́wọ́ á bá mẹ́. Ẹ̀wọ̀n káwọn èṣù ló ń lọ ẹlò, èṣù ló ní wá ṣe èṣù kọ́ èṣù ọ̀fẹ́ èmi mo tọ́ wèrè, ó ló fẹ́ lọ gbẹ́ni tọ́lọ́ ń lò ẹ̀ tí jẹ́ kó mo sọ òun fẹ́ lọ gbẹ́ni tọ́lọ́ ń lò fáwọn èèyàn kóun gbé ṣubú, ó wá lọ ń lórúkọ èṣù ilé àtẹ́lẹ́ jẹ́ sọ́nà, òun fẹ́ lọ wá fẹ́ lọ gbé ẹ wá lọ ọ̀sẹ̀ lórúkọ mi, ṣùgbọ́n tójú yàn rí wàá padà rí. Wàá rí pé gbà tí o bá rí fìtìnà tí Ọlọ́run ló máa ṣètò pariwo tó bá wọn Ọlọ́run, Ọlọ́run ló ní, Ọlọ́run ló láàánú mi o, tó bá jẹ́ mi máa kó bọ̀ ẹ́ gidi padà orí òpè Ọlọ́run ló yàn lọ́wọ́ ó wá lé mi ní èmi kí kó wọnú ẹ̀kú lọ. Don't try it. So sir, please continue to mi tó láti wàásù fún yín.
Ah, ọ̀rọ̀ náà lè
Because we are also Christians.
Yes sir, yes sir.
And then I'm going to still appeal to our people at home because part of the things tó ń gbélé ìdúró náà tó yẹ kó sì help is what they are doing. Allow pàápàá àwọn tó wà abroad. So get me? It's part of what is bringing blessings to this country. Pé wọ́n sọdá Atlantic, wọn ò gbàgbé.
Wọ́n sọ.
Wọ́n sọdá Atlantic Ocean. Wọ́n sọ pé tọ́lá àwọn ti dá America, London, káwọn gbẹ́gbẹ́ wọn Nàìjíríà yẹn. No, they are still looking back. Say, níbo láti lè ràn yàn lọ́wọ́? So sweet. Nigeria is full of milk and honey. Ilẹ̀ wa àní soil tó dáa. Ẹ bá gbìn nǹkan sí ẹ lè ká nǹkan kan. Ẹ kọ́nà fún ẹ ní ilẹ̀ ọlọ́ràá. Officer tí wọ́n bá gbìn nǹkan sí sọ́lẹ̀ ká. So yeah, so people àwọn tẹ̀rí tó ń ṣe yẹn, they are sowing seeds. And I'm being honest, majority ogun ló ti fò ní kọjá ní wọn. Wọ́n ti jà tí wọn mọ̀ pé látara orí tó ti ṣe yẹn. Because ó mọ Ọlọ́run láti ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, but he cannot come down. Only I will send. Tí máa bèrè lọ́wọ́ ilẹ̀ ìjókòó yìí, gbogbo àwọn tẹ̀sán lọ́wọ́, ẹ dárúkọ Sunday 10 nù.
Mi ì lè rántí ẹyọ kan. Mi ì lè rántí ẹyọ.
So now pé ẹ̀kọ́ máa kọ lẹ́tà tó kàn fi Sunday bẹ̀rẹ̀ wọ́n lè fẹ́ ọ̀fẹ́ tẹ̀sán lọ́wọ́ rí.
Mi ì lè.
So why would somebody want to stop someone like you? So why would I not come and say thank you? Kò sí yẹn, why would I not come? Bóyá fábíyì ti wà náà tẹ̀sán lọ́wọ́ ṣe mọ̀ ní lọ́wọ́ lè ti wà. Ẹ mọ̀, you are just doing your own. Soldiers tó ń lọ tó máa ríyàn àwọn èèyàn wọ́n ní ibìkan wà displaced, á lọ sí IDP, á gbé wọn lọ, á save àwọn wọn ò mọ sọ́ọ̀lì máa wọn tó yàn. So we just have to understand and appreciate ourselves. Everybody can be on the front line.
Hey.
Everybody can be Pastor Gabriel, Pastor Gabriel. But you can still support what they are doing.
Hey.
Wọ́n ṣe máa ìgbé àwọn Nàìjíríà náà, if there is a way we can go about it, men of the armed forces, the police force, ẹ ká gbàgbé their bad, their days. We all have a share of blame in whatever is happening with the police, with the army, even in the government. Because ah, kọbi ara sí ìlú bá ṣe yẹ ká kọbi ara sí.
Hey.
But if we go back to the drawing board, what am I doing to bring progress to my country?
Hey. Hey.
Ẹlòmíì láti ọjọ́ tó ti bí ó ti pé 30 years, 40 years, láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó ti ń gbọ́ ìṣòro Nàìjíríà nìkan ló ń sọ̀rọ̀ pa. Kò believe pé there should be, kò ó mọ̀ pé nǹkan jẹ́ problem, then the solution is somewhere. But tá a bá ti wà united láti bring about solution, we can't have it.
Hey.
So if you are also guilty of the nation or the state tí ló wà, then we should all come back and say, okay, can we stop all the nonsense? Can we just go back and let's start playing our role? Bẹ́ẹ̀ ṣe ń play role yìí sí tẹ́mi ń play role, ṣé everything will get better? Ẹ wọ àwọn èèyàn náà, ẹ bá àwọn èèyàn ló dáwọ́ rẹ, ṣé wọ́n sọ pé nǹkan wọ́n? They are still wọ́n yìí dáwọ́ rẹ. That means there is blessing with you.
Exactly, sir.
Sir, tó bá dìde, tó bá yẹ sọ pé dáwọ́ rẹ, tẹ́lẹ̀ gbọdọ̀ dáwọ́ rẹ, ẹ máa ké sọ́lọ́run. Ọlọ́run fún yín láyé, ẹ máa ké sọ́lọ́run pé Ọlọ́run ṣe bí wọ́n ló pè mí. Káwọn èèyàn wá dáwọ́ rẹ, ṣé wọn ò jẹ́ kó rí ṣe ni? Ọlọ́run sọ pé no. They will come because one way or the other, wọ́n ṣe
Wọ́n way or the other, wọ́n sì ń tàtàtà.
wọ́n Tún dá tithes.
Everybody mọ̀ pé sọ́nà ló máa gba tithe yẹn. But God says, if I establish this church and you are doing humanity with it, that is for me. Àwọn tó ń dá tithe, tó ń dáwọ́ rẹ̀, wọ́n mọ̀ pé kò ṣe Ọlọ́run àwọn kò fún direct.
Wọ́n mọ̀,
Wọ́n gbà tó ti ń gbà nǹkan náà, ṣé wọ́n lọ́lọ́run direct gbà lọ́wọ́ ẹ̀?
No.
Wọ́n lọ́lọ́run direct gbà lọ́wọ́ ẹ̀. So if they sow seed, wọ́n ń rò ó nírò pé mò ń lọ gbà nǹkan bẹ̀ yẹn. Tí n bá dúró méjì mẹ́ta, mo fẹ́ ṣèkó wọn, wọ́n máa yọjú sí mi. Tí n bá rí pé bí àkòsí mi ti máa sùn, tí n bá wọnú ṣọ́ọ̀ṣì, mò ń sùn, ṣé mi ni mo rà á síbẹ̀? If they call the place the house of God, okay, ibi tó wá rẹ̀ yẹn, ṣé owó Ọlọ́run ló wá rẹ́ bẹ̀ fún rẹ̀? So if I sow seed, that is I'm giving to God. If God can be good giving to me without appearing to me, I can also give back to God without seeing God or to give. So it's simple logic. Kọ́lọ́run bá kó fún wa ní orí ọ̀fẹ́, some knowledge and understanding.
Àmín. Amen.
Bá mi dúpẹ́ lọ́wọ́ madam, she's such a pleasant soul. I saw àwọn akíwá mílẹ̀ kan yẹn. Téèyàn bá níyàwó tó dà, tó ń ṣiṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run ayẹyẹ yẹn ní ìdàkejì ìyàwó. Tí Ọlọ́run bá ti ara ìyàwó yàn dànù láàmú, á fi iṣẹ́ ránṣẹ́ lẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún yàn níyàwó tó dà, kò sógun náà. Ogun yẹn wá ṣe exercise ni ẹ̀wọ̀n káwọn ogun èmi yẹn máa rógun. Kò sí bẹ́ẹ̀ ṣe kẹ́rẹ́, ṣùgbọ́n ẹni tí ó bá fi ẹ̀ lẹ̀ láti gbé ogun yẹn wá, òun ló níṣòro. Irú èmi sì ní ti bọ́ Ọlọ́run sọ pé Ọlọ́run á lò mí láti irú ẹ̀yìn báyìí, kó má tiẹ̀ jẹ́ kí n kàn láwọn tó máa gbé ogun wá sọ́dọ̀ yìí. Ẹni tó bá fẹ́ fi rẹ̀ lẹ̀ láti gbógun wá, kó fi rẹ̀ lẹ̀, wàhálà tí wọ́n nìyẹn. Èmi ò tọ́lọ̀ bá lò mí kó má lọ́wọ́ mi.
Kọ́lá yìí máa ṣe.
Tó bá lò mí kó má lọ́mọ mi, because iṣẹ́ Ọlọ́run lè ṣe.
Yes, sir.
Ọlọ́run dẹ̀ ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ̀yin náà dẹ̀ ní jọra yín lójú.
Amen.
Ẹ̀ dẹ̀ ní ṣe ohun tọ́lọ́run ò fẹ́.
Amen.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe tí Ọlọ́run dùn, tó ń dùn, tó ń dùn.
Amen.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Amen.
I'm very sure the government, people in government, even the government of your state, they appreciate you. Ẹ lè má tí ì rí kan yọjú, wọ́n dẹ̀ lè ti yọjú.
Yes, sir.
But I know the government, they are seeing what you're doing, they appreciate you. Wọ́n wọ́n yẹn lẹ fún lóúnjẹ ẹ̀sìn. Normally, that is a program the government do in advanced countries. There are homes where people can go and eat. Tó bá ara ṣọwọ́, people can bring their clothes, you donate it there. That is why people prefer to go to church and donate. That's why people prefer to go and pay tithes in churches and put it down, because that is what the government is meant to do.
Ìdí tá a fi ń sàǹdà mẹ́wàá ń church, tá a fi ń dá ọrẹ gan ni pé torí àwọn aláìní.
Exactly.
It's not for the pastor to.
So at the end of the day, so people should understand.
Yes.
Even kí pastor tiẹ̀ wá nọ́mbẹ̀.
Ẹ wá nọ́mbẹ̀. Ẹ má dáwọ́ bò ó.
It's because kò sí bó ṣe fẹ́ rí. When you're doing that kind of a job, even àwọn tó ń dúró síbi tó ń kó aṣọ sí náà, inú ẹ̀rọ ní fún wọn lówó.
Ẹ inú ẹ̀
Ẹ ti understand? So it's not something tó táàrí rẹ̀ àbí tó ń bí ọ̀run.
Bẹ́ẹ̀ni.
So people should not start playing God pé ah, wọ́n ní dáwọ́ sí ọ̀ṣẹ́ ń bí ọ̀run, no. And that's the only way I can explain it. Fẹ́ni tó bá mọ̀, fẹ́ni tó bá yé, tó dẹ̀ nímọ̀, because mo ṣe gbọ́dọ̀ lọ́lọ́ máa sáré ló máa yé lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes, sir.
Ó ṣe yín. So God continue to be with you.
Amen.
Like I said, the little I can do, mo ti ṣe ìtàn lè ṣe bẹ́ẹ̀, wọ́n ti lè ṣe ìtàn kọ̀rọ̀.
Amen.
Ó ti yé yín.
Thank you, sir.
Ìbá ṣe alájà síbẹ̀
Thank you, sir.
Ìjọ a máa gbòòrò sí.
Amen.
More testimonies, more miracles.
Amen. Amen.
Gbogbo àwọn tó ń wá ní ìjọ yìí, gbogbo ohun tó bá wá síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa di ṣíṣe.
Amen.
Tí ó bá ṣe lẹ́nu, àṣẹ lọ́la.
Amen.
Wọn ò ní kú tán kí àdúrà wọn ṣẹ̀ tó gbà.
Amen.
Ojú wọn làdúrà wọn máa gbà.
Amen.
Ìjọ yìí á gbòòrò sí.
Amen.
Lives will continue to be touched.
Amen.
Ẹ ṣe wá ní ọjọ́ ọ̀rọ̀ àwọn èèyàn, kò ní wá fò ìṣòro yẹn kó wá bọ́ sórí yín.
Amen.
Kò ní bọ́ sórí ọmọ, kò ní bọ́ sórí aya.
Amen. Amen.
Ẹ wá ní kánjú kúta.
Amen.
Bó ṣe ń fẹ́ yín láyé bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ yín lọ́run bẹ́ẹ̀.
Amen.
Ẹ dàgbà dàgbà dàgbà, ẹ dógbó, you be old like àwọn tó ṣe pastors, prophets in the Bible that lived long, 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 long life.
Amen.
Ẹ bá tún wá, ẹ sà, ẹ tí ẹ rí ẹ ṣe mo sábà tó ṣe.
Yomi, Ẹ bá appreciate Uncle Yomi Fabiyi is here.
Thank you so much.
Mo really fẹ́ appreciate wọn because wọ́n yọjú sí wa nínú oko wa yìí náà, nínú ṣọ́ọ̀ṣì wa kékeré yìí náà. It's a great privilege, it's a great grace, great favour, great mercy. A rí àánú Ọlọ́run gbà pé a rí wọn bí wọ́n á kí wa. Like he said he came to appreciate us. Àríra sọ̀rọ̀. So ẹ bá wọn yẹn sọ̀rọ̀ kẹ́ ẹ tó lọ, ó jẹ́ ká bọ́ sí live. Mo rò wọ́n ti bá a sọ̀rọ̀. Ẹ̀yin wọlé gbọ́ wọn, ẹ̀yin wọlé ẹ lọ sí abẹ́ péjì tiwọn náà, Yomi Fabiyi.
Ṣé ní Facebook àbí?
Ẹ Ẹ sábẹ́ péjì wọn kẹ́ ẹ lọ bá ń drop comment síbẹ̀ pé àwa Àgbàlá Gabriel fan, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Yomi Fabiyi.
Kẹ́dẹ̀ tún lọ bẹ̀ náà, tún lọ follow more. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ drop comment gbogbo yìí. Thank you so much for visiting Àgbàlá Gabriel. Ṣe ẹ ń bá béèrè yàn nírú àwọn táìmù yìí, ah, kí yẹn dúpẹ́ o. Yẹn dúpẹ́. Nàìjíríà ó ṣe sọ́mà o, débi pé ó ń kálukú tiẹ̀ tó gbọ́, tó ń kálukú tó gbọ́.
Stress ti pọ̀ jù ẹ lọ́tún lọ́sì káàkiri. Nàìjíríà ò rẹ́rìn báyìí. Nàìjíríà isn't smiling now. Yóò dùn lágbára Ọlọ́run, yóò dẹ̀ rí bẹ́ẹ̀.
Àdúrà tí mo kàn ń gbà ní pé gbogbo àwa tí a ti la gbogbo àwa tá a la gbogbo àsìkò yìí kọjá, tí gbogbo nǹkan wọn tó dẹ̀ ká máa sọ̀dà kejì ẹ̀, gbogbo àná la máa wà ńbẹ̀ tí Nàìjíríà máa fọ́ padà di àdọ̀rọ̀. We just have to pray, we just have to be positive and pray for the country, pray for our leaders, because kò easy láti jó lórí. Leadership is not easy.
Ẹ Bùràkẹ́ndì Amẹ́ríkà.
Oh.
Àwọn kìyàn kí àwọn èèyàn.
Ah, ẹ rà sá o. Adúpẹ́ sá. Àwọn ni ẹ sá. Ṣàlàáfíà lẹ́wà l'Amẹ́ríkà. Ah, ẹ lójú láti gbọ́ yẹn o. Thank you so much, my brother. Àwọn tí ẹ ṣe yàn, àwọn ṣe yàn lọ. Ah, Sàkẹ́ni wọ́n ṣe yàn. Thank you so much. Thank you. I appreciate you gan. Thank you. Thank you.
Ẹ ṣé, ó yẹ kẹ́wọn ará ilé, ẹ kẹ́wọn ará ilé Bùràkẹ́nì. Ẹ kí àwọn ará ilé Bùràkẹ́nì. Àwọn ti Wọ́n ti ilẹ̀ tí máa mú, ilẹ̀ tí máa mú.
Ṣé orúkọ lọ́wọ́ àbẹ̀ yẹn? I want to
This to fall back.
Oh, 6 hours difference.
So God bless you, lovers. Ẹ ó rí àánú gbà. Ẹ ó ṣe rere. Thank you. I love you. Ẹ máa gbàdúrà fún wa. Ẹ máa gbàdúrà fún wa. Bó bá ṣe ń lọ, àjẹ́ kí n máa mọ̀. God bless you. I love you. God bless you. God bless you. Ẹ ṣe ẹ wá lọ bá mi drop comment sọ́dọ̀ tiwọn náà pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ fún visit. So I appreciate it. God bless you. I love you. Ẹ ṣé, ẹ ṣé, brother mi.
Thank you, Thank you.
Thank you, sir. Ẹ lọ sir. Ẹ lọ sir.
Thank you, everyone. Thank you, the team. Thank you for being there for the pastor. Ṣẹlẹ̀ ṣe. Thank you.